Bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmà ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹdúró gbọ̀n, kẹdúró gbọ̀n, kẹdúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bandits in Akure.
Ah, ọ̀rọ̀ tó ń lọ la wà nú ẹ̀ yìí o. Ẹ kú ilé o sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Màá ní kọ́ play àwọn reactions, reactions, reactions yìí, kẹ́ ẹ gbọ́n táwọn ẹni yìí sọ. Gbogbo tẹ́ bá rí sí fídíò tẹ́ bá wò lénìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment. Èmi mo ti sọ pé mi ò ní sọ kankan torí opinion tèmi lórí ọ̀rọ̀ yìí, èmi ti wá sọ níjẹta, níjọ́ Monday. Ẹ o nítorí kálukú tó wá ń sọ afterwards, mo fẹ́ mo gbé wá kó ní ẹ máa wo reaction everybody. Ní tó bá kàn yín bẹ̀ tẹ́ mọ̀ pé fẹ́ dá sí, ẹ ṣáà dá sí. Ẹ tó gbà mí wò, mo tún bọ̀.
Ohun tó fàjà Aláàfin pẹ̀lú Olùbàdàn gan-an nìyí o. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n rí ohun tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn ní ọjọ́ 12 oṣù kínní yìí, ìyẹn lọ́jọ́ Ajé Monde àná òde, ní kinní náà yà lẹ́nu dé góńgó. Irú kí leléyìí làwọn míín sì ń pariwo. Níbi àpèjọ àdúrà ńlá tí gbogbo àwọn ẹlẹ́sìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe nítorí wàhálà tó wà nílùú báyìí ni bí ogun àwọn afẹ̀míṣòfò kò ṣe ní délẹ̀ Yorùbá yìí àtàwọn nǹkan míín. Níbẹ̀ làwọn èèyàn ti rí ohun tí wọn kò rò pé wọn yóò rí. Gómìnà Ṣèyí Mákindé ti wà níbẹ̀, Aláàfin Abímbọ́lá Ọ̀wọ́adé pàápàá ti dé, bẹ́ẹ̀ sì ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Adéoyè Ghandi àtàwọn ọba míín. Nígbà náà ni Olùbàdàn pàápàá, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà dé.
Bí Olúbàdàn sì ti ń bọ̀, orí pèpele táwọn àlejò pàtàkì wà náà ló gbà lọ, tó sì lọ tààrà sọ́dọ̀ gómìnà tó kì í dáadáa. Bẹ́ẹ̀ ló ń padà lọ síbi tí wọ́n ti fi ìjókòó ẹ̀ sí láàrin Aláàfin àti Ṣọ̀ún. Bó ti ń bọ̀ ní Ṣọ̀ún dìde tó sì kí ọba náà káàbọ̀, tó sì yẹra fún un láti jókòó sáàyè ẹ̀. Ní gbogbo ìgbà tí òun ti ń ṣe bẹ́ẹ̀ yìí, Aláàfin pàápàá ti nawọ́ sí Olúbàdàn lórí ìjókòó tí òun wà, ó ń fẹ́ gba ọba náà lọ́wọ́. Àfi bí Ládọjà ṣe yíjú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan tó sì ṣe bí ẹni pé òun ò rí Ọ̀wọ́adé. Ohun tó dariwo nìyẹn o. Ọ̀rọ̀ náà yóò dariwo. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò lè ṣe kó má dariwo, nítorí gbogbo bí Olúbàdàn ti ń rìn lọ yìí náà ni àwọn oníkámẹ́rà ń tẹ̀lé, tí wọ́n sì ń yàwòrán àti fídíò ẹ̀ bó ti ń lọ. Èyí ló fà á tó jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ náà kò ṣeé fi pamọ́, torí ojú gbogbo ayé ló ṣe. Ọ̀rọ̀ tó bá ṣojú ìlú sì rèé, ìyẹn ò farasin mọ́ o. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn èèyàn ti dá sí i lórí ayélujára, bí àwọn kan ti ń wí pé àbùkù burúkú wo ni Olúbàdàn fi kan Aláàfin yìí. Bẹ́ẹ̀ ni àwọn míín sọ pé ọba Ọ̀wọ́adé fúnra ẹ̀ ló kọ́ fi àbùkù kan ọba Ládọjà o. Wọ́n ní àbí kìí ṣe nǹkan àbùkù ní fún Aláàfin láti jókòó sórí àga ẹ̀ láì dìde rárá, kó sì máa náwó sí Olúbàdàn bí ìgbà pé ọmọdé ọba tàbí pé ọmọ abẹ́ ẹ̀ ló fẹ́ kí. Wọ́n ní Ládọjà ju Ọ̀wọ́adé lọ lọ́jọ́ orí àti nípa ohun tí ọba náà ti gbé ilé ayé ẹ̀ ṣe. Ẹni tó ti ṣe gómìnà rí, tó ti ṣe sẹ́nẹ́tọ̀ rí, tó jẹ́ oníṣòwò ńlá káàkiri àgbáyé, pé kí ló wáá wà nínú kí ọmọdé tó jẹ́ Aláàfin náà dìde kó sì ṣe àyẹ́sí àgbàlagbà tó jẹ́ Olúbàdàn. Bẹ́ẹ̀ làwọn míín ní ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o, a kì í kéré nídìí nǹkan ẹni. Aláàfin ni bàbá Olúbàdàn. Yàtọ̀ sí pé àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n sọ Ìbàdàn di ńlá, Aláàfin ló fàṣẹ sí i pé kí Olúbàdàn máa dádé ní 1976. Kò wá sí ọba tó yẹ kó jẹ nìbàdàn tí yóò rí Aláàfin fín, irú ọjọ́ orí ẹni yòówù tí ì bá wà lórí oyè, nítorí bí bàbá sọmọ ni. Àmọ́ èyí tó ń ya àwọn kan lẹ́nu jù nínú ẹ̀ ni pé wọ́n ti rò pé kò sí bí ọ̀rọ̀ yìí yóò ti le tó, wọn kò ní bá ọba Ládọjà nídìí irú ìwà báyìí, nítorí yàtọ̀ sí pé àgbàlagbà tó lọ́jọ́ lórí dáadáa ni. Ìgbà kan ti wà tó jẹ́ òun fúnra ẹ̀ ló ń gbèjà Aláàfin nígbà èdè àìyedè òun àti Ọ̀ọ̀ni. Ládọjà sọ̀rọ̀ ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2025 tó kọjá yìí, nígbà tí wọn kò tí ì gbé adé lé e lórí, àmọ́ tí wọ́n ti yàn án bí Olúbàdàn. Ó ní kò sí ohun tó ń fa ìjà láàrin Ọ̀ọ̀ni àti Aláàfin ju àwọn tí wọ́n ń tẹ̀lé wọn lọ, pé àwọn èèyàn tí wọ́n wà lẹ́yìn àwọn méjèèjì ni wọ́n ń dájà sílẹ̀, torí àwọn ni wọ́n máa ń gbé ohun tí yóò ṣẹlẹ̀ kiri tí wọ́n yóò sì máa gbè sẹ́yìn ẹnìkan. Ó ní kò sóhun tóun yóò sọ ju kí àti Ọ̀ọ̀ni àti Aláàfin mọ̀, kí wọ́n mọ ipò ńlá tí àwọn dìmú nílẹ̀ Yorùbá, kí wọ́n sì rí i pé àwọn aláyọnusọ kò dá ìjà kankan sílẹ̀ láàrin àwọn mọ́. Ohun tó ṣe ya àwọn èèyàn lẹ́nu pé bàbá tó sọ irú ọ̀rọ̀ yìí náà ló tún wá padà kó sínú ọ̀rọ̀ náà tí òun pàápàá kò sì ríbi já àjàyọ, torí kò sí tàbí ṣùgbọ́n kan níbẹ̀ mọ́ o. Gbogbo ayé rí i pé nǹkan kan wà láàrin Olúbàdàn pẹ̀lú Aláàfin. Àmọ́ amókun ẹrù ẹwọ́ ni o, òkè làwọn èèyàn ń wò, wọn ò wò sàlẹ̀ ni. Ẹni tó bá wo ìsàlẹ̀ ọ̀rọ̀ yìí yóò mọ̀ pé kinní kan wà lẹ́yìn ọ̀fà tó ju òjé lọ, torí bí wọ́n bá ń pe ẹnìkan ní òkìrí ojúlé fìjà lọ, ó ti jà kiri níbìkan rí ni o. Àwọn kinní kan wà tí Aláàfin ṣe ní gẹ́rẹ́ tó dé orí oyè yìí tó mú yàtọ̀ sí Aláàfin Adéyẹmí tó lọ. Ọ̀pọ̀ èèyàn ni kò sì yé ohun tó fa irú àwọn ìwà bẹ́ẹ̀. Ní ti ọba Lámìdí Adéyẹmí tó lọ, kò sẹ́ni tí Aláàfin ò lè dìde kí tí yóò sì fi ọ̀yàyà kí tọ̀hún bíi pé ọ̀rẹ́ ọlọ́jọ́ pípẹ́ ni wọ́n, pàápàá tó bá jẹ́ ní gbangba, kódà kó jẹ́ wọ́n níra wọn sínú. Àmọ́ láti ìgbà tí Aláàfin tuntun yìí ti pàdé Ọ̀ọ̀ni nìbàdàn ní ọjọ́ 29 oṣù kẹrin 2025, láì tí ì ju bíi ọ̀sẹ̀ kẹta lọ tí ọba Ọ̀wọ́adé gbadé tó sì jókòó láì ṣe àyẹ́sí ọba náà, ní àwọn púpọ̀ ti rò pé Aláàfin eléyìí kò bá ti ọ̀rẹ́ wá pẹ̀lú àwọn ọba tó kù, ó fẹ́ fi ipò ẹ̀ nílẹ̀ Yorùbá hàn ní. Bí àyè bá sì gbà á, kó jẹ́ kí gbogbo wọn mọ̀ pé òun ni olórí ọba gbogbo. Àwọn púpọ̀ ni wọn ò ní gbàgbọ́ pé kí Aláàfin dìde kó ṣe ọ̀yàyà ọba ńlá bíi Ọ̀ọ̀ni tàbí Olúbàdàn yóò dín kinní kan kù nínú ipò rẹ̀ gẹ́gẹ́ bí Aláàfin ìlú Ọ̀yọ́.
Lára ohun tó sì fa wàhálà òun àti Olúbàdàn gan-an nìyí, torí bí ìgbà tí Aláàfin ń fẹ́ fi hàn Olúbàdàn pé òun ni bàbá gbogbo ọba nílẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ bó bá ṣe pé Aláàfin Ọ̀wọ́adé wádìí ìtàn Olúbàdàn tuntun yìí dáadáa, yóò ti mọ̀ pé bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ọba Ọ̀yọ́, Ládọjà kì í ṣe ẹni téèyàn ń bá ṣe irú ẹ̀ rárá o. Ọ̀kan nínú àwọn ìjòyè Ìbàdàn tí kò fẹ́ gàràgàrà tí Aláàfin àti àwọn ọmọ Ọ̀yọ́ máa ń ṣe pé àwọn ni bàbá tàbí pé àwọn ju Ìbàdàn lọ ní Ládọjà. Bẹ́ẹ̀ ni kinní náà kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti pẹ́ gan-an ni. Nígbà tí Ládọjà ń ṣèjọba láàrin ọdún 2003 sí 2006 kí wọ́n tó yọ ọ́, ohun tó fa ìjà òun àti Aláàfin Lámìdí Adéyẹmí nìyẹn. Wọ́n sì jà títí tí wọ́n fi yọ ọ́ ni. Lọ́jọ́ tí Aláàfin Adéyẹmí kú, Ládọjà fúnra ẹ̀ sọ pé inú òun dùn pé òun parí ìjà pẹ̀lú Aláàfin kó tó tẹrí gbaṣọ. Kí ló sì fàjà wọn? Ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ìbàdàn yìí náà ni o. Ládọjà kò fi bò pé òun ò fẹ́ràn bí Aláàfin ti ń ṣe, yóò sì máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nílé ìjọba, wọn yóò sì máa gbé àwọn ọ̀rọ̀ náà lọ bá Aláàfin lọ́yọ̀ọ́. Débi pé Ládọjà múra gidi gẹ́gẹ́ bí gómìnà láti rí i pé kì í ṣe Aláàfin nìkan ni alága títí ayé fún ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó takú pé àfi kí Olúbàdàn máa jẹ alága, kí Ṣọ̀ún náà sì máa jẹ alága, pé bóyá kí Aláàfin nìkan máa pé òun lálága yẹn. Ó ní lára ohun tó ń jẹ́ kí ọba Adéyẹmí máa ṣe gàràgàrà kó sì máa halẹ̀ kiri nìyẹn. Òun ni Ládọjà bá múra o, ó sì fọwọ́ sí ètò àti àgbékalẹ̀ pé Aláàfin kò lè nìkan máa jẹ alága àwọn ọba. Ó sì gbé agbára náà gorí ọba Adéyẹmí kọjá. Nígbà tó di ọjọ́ 2 oṣù kejìlá ọdún 2005, ọba Adéyẹmí gbé Rashidi Ládọjà lọ sílé ẹjọ́. Ó ní kí ilé ẹjọ́ pàṣẹ pé kò tó bẹ́ẹ̀ láti yọ òun nípò alága títí ayé fún àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹjọ́ tí Aláàfin pé Ládọjà sì ń lọ lọ́wọ́ nígbà tí wọ́n yọ ọkùnrin sẹ́nẹ́tọ̀ náà kúrò nípò gómìnà lọ́jọ́ 12 oṣù kínní ọdún 2006. Àwọn aṣòfin àti Alhaji Lamidi Adédìbú làwọn èèyàn rí nídìí ọ̀rọ̀ Ládọjà pẹ̀lú ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọ̀pọ̀ èèyàn kò mọ̀ pé àti ọwọ́ àti ẹsẹ̀ Aláàfin Adéyẹmí ló rún sínú ọ̀rọ̀ náà. Ọba náà fúnra ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ náà fún gbogbo ayé o. Ní ọjọ́ Sunday, ọjọ́ àìkú, 30 ọjọ́ oṣù kẹta ọdún 2014, ní ojúde Àrẹ̀mọ nílùú Ọ̀yọ́, níbi àdúrà ìrántí ọdún kẹrin olóògbé Abdulazeez Akéwùgbẹ̀rú, Aláàfin ìgbà náà sọ báyìí pé nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ tí Ọbásanjọ́ fi ẹjọ́ Rashidi Ládọjà sùn èmi àti ààrẹ Àríṣekọ́lá Àlàó, tó lóun máa ní kí wọ́n yọ ọ́ dànù nípò gómìnà o, inú wa ò dùn rárá rárá. A pe Rashidi, a bá a sọ̀rọ̀, àmọ́ ìgbéraga ẹ̀ ti pọ̀ jù, kò sẹ́ni tó jọ lójú. Ohun tó jẹ́ ká bẹ̀rẹ̀ ètò láti yọ nìyẹn o. Nígbà tí wọ́n pariwo pé wọn ò rí ẹ̀sùn tí wọ́n máa kà sí lẹ́sẹ̀, èmi fúnra mi ni mo kọ àwọn ẹ̀sùn jáde fún wọn. Mo ní kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ bó ṣe ná 100 mílíọ̀nù náírà tí wọ́n yà sọ́tọ̀ fún ìgbìmọ̀ lọ́balọ́ba. Mo ní kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ìdí tó ṣe tú ìgbìmọ̀ lọ́balọ́ba ká lọ́nà tí ò bófin mu. Ẹ̀sùn kẹta tí mo ní kí wọ́n fi kàn án ni bó ṣe pín àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba sí ẹkùn oríṣiríṣi láì jẹ́ pé àwọn ọba náà mọ̀ sí. Nígbà tí wọ́n pa gbogbo ẹ̀ pọ̀, ohun tí a fi yọ́ dànù nípò gómìnà nìyẹn o. Bí Aláàfin Adéyẹmí ti sọ lọ́jọ́ náà lọ́hùn-ún nìyẹn. Ìyẹn ni pé láti yọ Rashidi Ládọjà kúrò nípò gómìnà Ọ̀yọ́, èyí tí Aláàfin ṣe níbẹ̀ ní jóun. Kò sì sóhun tó fàjà náà ju ọ̀rọ̀ ta ló lórí ọba yìí náà lọ. Bóyá ni Ọ̀wọ́ Adémọ eléyìí, torí tó bá mọ̀ yóò mọ̀ pé gbogbo àwọn ìtàn àti ọ̀rọ̀ yìí pátá, Olúbàdàn tuntun yìí mọ púpọ̀ níbẹ̀, yóò sì mọ bí yóò sì máa bá a ṣe. Kó tó di ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ ajé yìí làwọn ọmọ Ìbàdàn ti fẹ̀sùn kan Aláàfin pé ó rán aṣojú wá síbi ayẹyẹ kan ní ọjọ́ 16 oṣù kejìlá tó kọjá yìí. Aṣojú ọ̀hún sì fẹ́ máa ṣe gàràgàrà sí Olúbàdàn nítorí pé ó jẹ́ aṣojú Aláàfin. Àwọn ọmọ Ìbàdàn kìlọ̀ fún Aláàfin Ọ̀wọ́adé nígbà náà. Èyí tó sì tún jọ bí ẹ̀ ní oyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá tí Aláàfin lòún gbà lọ́wọ́ ọmọ ìlú Ìbàdàn, Olóyè Dọ̀tun Sànúsí tó ní Ìlàjì Farm, tó wáá gbé kinní ọ̀hún fún ọmọ Tinubu. Àwọn nǹkan wọ̀nyí ti mú ìkùnsínú wà láàrin àwọn ọmọ Ìbàdàn àti Aláàfin, pẹ̀lú ohun tó sì ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
Yóò ṣòro gan-an kí Olúbàdàn Ládọjà tó gba Aláàfin kan láàyè láti ṣe gàràgàrà sóhun. Ohun tí gbogbo ayé ṣe ń sọ rèé pé àfi kí Aláàfin tuntun yìí náà tún ìwà ẹ̀ ṣe o, kó yí àwọn ìwà wọ̀nyí padà, kó mọ bí ó ti máa ṣe láàrin àwọn ọba Yorùbá tó kù, kó mọ̀ pé ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́, àti pé bí òun bá fún àwọn èèyàn lọ́wọ́, àwọn èèyàn yóò fún òun náà lọ́wọ́ gidi. Ayé ti lajú ju ibi tí ẹnìkan yóò ti jókòó rẹ́gẹ́dẹ́ tí yóò ní òun ló lórí ayé. Bí èèyàn bá ṣe bẹ́ẹ̀, ayé yóò pa tọ̀hún tì bí aṣọ tó gbóni. Àmọ́ àwọn àgbààgbà ti ń sọ ṣá o pé kí Ọọ̀ni, Aláàfin, Olúbàdàn àti àwọn ọba ńlá ilẹ̀ Yorùbá tó kù parí ọ̀rọ̀ yìí kíá, nítorí àsìkò yìí kì í ṣe àsìkò tí ìkùnsínú kan gbọ́dọ̀ wà láàrin àwọn ọba Yorùbá o. Àsìkò ìfura àti ìgbáradì gbáà ni. Àwọn ogun afẹ̀míṣòfò tó ń yí wa ká yìí kò ṣeé jà fẹ́nìkan ṣoṣo tàbí ìlú kan ṣoṣo tàbí ọba kan ṣoṣo. Àfi kí Yorùbá pawọ́pọ̀ ká lè ṣẹ́gun, torí anìkanrìn ní jẹ́ ọmọ ejò níyà o. Tí ọ̀ka bá ṣáájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí òjòlá ń wọ́ ruru bọ̀ lẹ́yìn wọn, kò sẹ́nìkan tí yóò lè dúró kojú ejò lọ́nà o. Àsìkò ìjà kọ́ nìyí rárá, kí gbogbo aṣáájú àti àwọn ọba Yorùbá wá nǹkan míì ṣe.
Ṣùgbọ́n mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látọ̀yọ́ wá, kò dùn mọ́ mi, wàláì kò dùn mọ́ mi, kò dùn mọ́ mi rárá. Kásáfẹ́ stamp authority pèsè àní nílẹ̀ Yorùbá wà lọ̀gá sẹ́ẹ̀. Tá a bá wí wí wí, tá a fọ̀fọ̀fọ̀, tí àwọn kan sọ pé àwọn ò ní gbọ́ lọ́yọ̀ọ́, tí wọ́n pín ilẹ̀ Yorùbá sí méjì, tó sọ pé dandan anything Yorùbá, àwọn táwọn wà lọ́yọ̀ọ́ làwọn jẹ́ bẹ́ẹ̀, anything Oòduà, àwọn tó jẹ́ tó wà nífẹ̀ẹ́ nìkan máa jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, èmi náà fẹ́ bá wọn join àwọn wagon, torí call yẹn ti pọ̀ jù. Call yẹn ọkọ̀ àwọn èèyàn fẹ́ pè mí pa ní nǹkan sọ́sí látijọ́ yìí ni. In that case.
Fídíò kan tá a rí lánàá, ó mọ̀ jọni lójú gidi gan mọ̀ ni. Ẹ̀yin ènìyàn wa, à ń pè ọ̀rọ̀ yìí ní òwe ọ̀wẹ̀, ó ń láàárọ̀ nú. Ọ̀wẹ̀ la pè é, ṣùgbọ́n tí ń láàárọ̀ nú. Ìdí tó jẹ́ kó rí báyìí ni pé ọ̀rọ̀ nípa Aláàfin àti Olúbàdàn àti bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tá a rí wọn lánàá. Ẹ̀yin àgbààgbà, ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ awẹ́wà, kì í sì sọ̀rọ̀ eré, kì í sọ̀rọ̀ àwàdà. Ọ̀rọ̀ tí gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dákẹ́ lé lórí ni. Inú mi sì dùn pé lákòókò tá a wà yìí, àwọn àgbààgbà sì ń bẹ lórílẹ̀ tí wọ́n lè dá sí ọ̀rọ̀ yìí. Afẹ́kẹ́ ẹ bá wa yanjú ẹ̀. Irú bàbá wa Matthew Kìkíọlá Ọbásanjọ́, inú wa dùn pé wà láyé lásìkò yìí. Ẹ wá ojútùú sọ̀rọ̀ tó wà láàrin Aláàfin, Olúbàdàn, Ọọ̀ni àti bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ yìí kó bá bàa dogun, kó bá bàa dọdẹ, òun ló jẹ́ kí n máa ké gbàjarè tẹ́rí tí mò ń ké yìí. Ẹ jọ̀ọ́, àfi Elédùà àfi bẹ̀yìn, afalẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá àfi bẹ̀yìn, ẹ wá ojútùú sí i. Kò dá ní gbangba ta kí a máa fi irú irun tán fi lọ́ra wọn lónìí, ká máa fi lọ káwọn àgbààgbà tá a rí tá a dá mọ̀, ká máa fi irú nǹkan báyìí lọ́ra wọn. Kò bójúmu, kò bójúmu. Bàbá wa Dìbòtú Kẹ̀sìntìn, ẹ̀yin náà wà láyé lónìí. Inú mi dùn pé gbogbo yín wà láyé, ẹ̀mí yín ń bẹ pẹ̀lú àlàáfíà ara. Bàbá, gbogbo ọgbọ́n tẹ́ bá tó lè dá, afẹ́kẹ́ ẹ dá sọ̀rọ̀ yìí, bó ṣe ká ẹ pàpérò lórí ẹ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yìí wá sópin ìgbàgbé, ẹ wá gbó dẹ́kun fún un. Bàbá wa Fásọ̀rọ̀tì, inú mi dùn pé ẹ̀yin náà wà láyé kẹ́lẹ̀ bá arábọ̀ orí jẹ́ fáwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Bàbá, ẹ wá ojútùú sọ̀rọ̀ tó wà láàrin Aláàfin àtàwọn ọba yòókù nílẹ̀ Yorùbá o. Ẹ wá ojútùú sí gbogbo yín là ń pè báyìí. Ẹ dákun, wo ẹni tó bá bá rí fọ́nrán yìí, kó bá wa fọ́n káàkiri, kán jẹ́ kó ká àwọn tá à ń dárúkọ yìí lára. Ẹ jẹ́ ó kàn wọ́n lára.
Bàbá Bísí Àkàndé nílé Ìlá, ẹ mọ́ ṣàṣùpìyè lórí ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe rò ó. Ẹ mọ́ ṣàṣùpìyè, ẹ ní ẹ wá ojútùú sí, ẹ wá gbòódẹ́kun fáwọn ọba yìí lákòókò tá a wà yìí. Bàbá wa bàbá tán ní kí lorúkọ tán ṣe kúlà yìí, gbogbo orúkọ wọn, bàbá Ọkọya, inú mi dùn, bàbá Rájí Razak Ọkọya, Àkànní Ọkọya, kí bàbá Àkànní Razak Ọkọya kí káwọn náà ó dìde sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin làgbàgbà tó kù ńlẹ̀ Yorùbá tá à ń rí báyìí o, ẹ dìde sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ jáde sọ̀rọ̀ Aláàfin pẹ̀lú àwọn ọba yòókù ńlẹ̀ Yorùbá, toró dàbí ẹni pé Aláàfin nìkan ló ń dá dúró táwọn ọba yòókù tí wọn ò bá ṣe. Ní tó sì ṣaláàfin mi, àìpọ̀ bá ṣe mistake, sorry to say it, ìgbésẹ̀ kan làláàfin gbé tó kọ́ sí gbogbo wàhálà yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, tá a bá ní ká pé ní ká pé jìkà máa rojọ́, ọ̀rọ̀ lè má tán. Ẹ kàn wá gbódẹ́kun fún ni, ẹ wá gbogbo ọ̀nà tẹ́ lè fi yanjú ọ̀rọ̀ tó wà láàrin wọn tí gbogbo ó fi regbé, tí ó fi regbè. Bàbá mi Kábíyèsí Olúbàdàn ti tòní, abẹ̀yìn lẹ́ni, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ̀bẹ̀, ẹ jèbùrẹ́. Ibi tẹ́ ẹ gbé lọ yẹn ti lágbára jù. Ibi tẹ́ ẹ gbé lọ ó lágbára púpọ̀. Yorùbá sì máa sọ̀rọ̀ kan, àwọn ará Ìbàdàn wọn á máa pa àṣàmọ̀ kan, wọ́n ní Ìbàdàn lọ́mọ ọmọ láyípo. Mo rí pé ẹ ti ń fọwọ́ láyípo, ẹ ti fi hàn lórí ọ̀rọ̀ tó wà láàrin ẹ̀yin àti Aláàfin. Mo wá bẹ̀ yín, mo tù yín, mo fòtú fẹ̀ bẹ̀ yín, mo fa alálẹ̀ Ìbàdàn mo fi bẹ̀ yín, mo fòkè méjèèjì Ìbàdàn mo fi bẹ̀ yín, mo fi ilẹ̀ ògẹ́rẹ́ afọkọ́yẹrí mo fi bẹ̀ yín, mo fi gbogbo àwọn tẹ́ ẹ gbà fúnlẹ̀ Yorùbá mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí, ẹ jẹ́ kó lodò lọ sinmi. Ẹ yáfẹ́ Aláàfin, ẹ yáfẹ́ rẹ̀. Ìtẹ́ ń dánwò síra yín níta gbangba yìí kò bójúmu tó. Bàbá, ẹ má jẹ́ ń parọ́ tàn yín jẹ. Tá a bá ní Aláàfin wípé àwọn kan ló kó sálàáfin nínú tán sọ Aláàfin dá tálàáfin dà yìí, àwọn èèyàn ò ní tálàáfin náà ò bá níwà burúkú lọ́wọ́, kò yẹ káwọn náà bá débi táwọn náà bá déhùn. Ṣùgbọ́n ẹ wá wò ó wípé kòun ní kòun ní ìmọ̀ ń dóyìí ká ní lọ, ilẹ̀ Yorùbá ó bàjẹ́. Tẹ́yìn bá gbé báláàfin ṣe gbé, ẹ bà nǹkan jẹ́, ẹ bà nǹkan jẹ́ o. Bàbá, mo tó bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, mo sì bẹ̀ bàbá wa Aláàfin náà, gbogbo tó lè tẹ̀ lè máa gbọ́ hùrùn, gbogbo tó lè máa jẹ́dùn ọkàn, ẹ tọ̀ àwọn àgbààgbà lọ́nlẹ̀ Yorùbá kí wọ́n wójútùú sí gbogbo bí tẹ́ ẹ lọ ọ̀nà Sókótó lọ ọ̀nà kíní. Àwọn èèyàn ò ní forí jì yín nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tí ò fẹ́ bá yín ṣe. Gbogbo à ń lọ sọ́dọ̀ Kwara, Emir Ìlọrin, à ń lọ sọ́dọ̀ Emir Sokoto, kò sẹ́dá láàyè tí ò fẹ́ bá yín ṣe nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn máa rí yín bí ọ̀tá ilẹ̀ Yorùbá ni, bí agbésùnmọ̀mí. Ìdí nìyẹn tẹ́ ẹ fẹ́ rí gbogbo tẹ́ ẹ rí wọn, gbogbo tẹ́ ẹ rí wọn. Àwọn tó ń yàn yín pé kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, àwọn yẹn ni wọ́n fẹ́ máa gbé, wọ́n fẹ́ máa fi ojú yín, wọ́n fẹ́ máa fi kó máa fi rí ní tí ò dáa. Àìsọ búburú, àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Mo bẹ̀ yín ni, torí àwọn tí wọn ò rí fọ́nrán yẹn, màá gbé fọ́nrán yẹn wọlé sí. Mo fẹ́ kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀ láàrin bàbá wa Olúbàdàn àtàláàfin lónìí níbi àpèjẹ kan tí wọ́n wà.
Of course, as we proceed in the recognition.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀hún di méjì lọ́dọ̀ ìyá òun.
Ṣe rí i pé kò bójú mu? Tẹ́ ẹ bá ti fẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́ pátápátá, ẹ gbọ́dọ̀ wá gbódẹ́kun fún taari tó ṣẹlẹ̀ ń. Kò dáa rárá, kò buyì kúnyàn. Mi ní sọ jù báyìí lọ lórí àárín yẹn tọ́ apá.
Kí la fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì okùn fọ̀fọ̀ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 73638329 9. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Èmi kọ́ mo sọ, àwọn ayé ló sọ gbogbo ohun tí ẹ wò yẹn o. Mọ̀tẹ́lẹ̀ mi ò ní sọ nǹkan kan lénìí. Ẹni tẹ́ ń wò yìí, gbogbo àwọn nǹkan tẹ́ ti wò yìí, ẹ sáà máa fún mi reaction. Mo fẹ́ máa rí comment yín, ń tẹ́ ẹ rò sí. Ẹ máa wo reaction everybody. N tó bá kàn yín bẹ̀ tẹ́ mọ̀ pé fẹ́ dá sí, ẹ sáà dá sí. Ẹ tún gbà mí wò, mo tún bọ̀.
Òwe kan tí wọ́n máa ń pa wípé bólúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Èmi kọ́kọ́ rò wípé wọ́n ń fi òwe yẹn, wọ́n kàn fi ń pọ́n àwọn Olúbàdàn lé ni, ṣùgbọ́n àná ni mo tó ṣe mọ ìtumọ̀ ẹ̀ wípé lóòótọ́ ni, bólúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Fídíò tí ó jáde lánàá ní Ọ̀yọ́ State, níbi táwọn bàbá wa méjèèjì, Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, àti bàbá wa Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, fídíò yẹn tó jáde, mo ti tètè rí immediately tó ti jáde, ṣùgbọ́n mo decide láti má sọ nǹkan kan lórí ẹ̀, torí wípé nígbà tí mo wo fídíò yẹn, ohun tó kọ́kọ́ wá sí mi lọ́kàn ni wípé possibly bàbá wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, possibly ó ṣeé ṣe kí wọ́n má notice wípé Aláàfin nawọ́ láti kí wọn. So for that reason, mo wò wípé jẹ́ kí n má sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n tó wá prompt mi láti wá ṣe fídíò eléyìí, òun ni report kan tí mo kà nínú news láàárọ̀ yìí, tí wọ́n ní àwọn ọba, àwọn baálẹ̀, àwọn mọ́gàjí, àwọn ọmọ Ìbàdàn, wọ́n pe Governor Ṣèyí Mákindé pé kó caution Aláàfin Ọ̀yọ́, ìyẹn bàbá wa Ọ̀wọ́adé, wípé Ìbàdàn kò sí lábẹ́ ìṣàkóso ìlú Ọ̀yọ́ o, àti wípé ìgbéraga Aláàfin ó ṣẹ̀ ń pọ̀ jù, pàápàá sí Olúbàdàn. Newspaper publication yẹn ló jẹ́ kí n wá mọ̀ wípé bàbá wa Olúbàdàn, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nǹkan ṣe yẹn ni, kò ń ṣe wípé wọn ò rí wípé Aláàfin nawọ́ sí wọn. Now, nígbà tó ti wá clear ń sìn wípé deliberately ni bàbá wa Olúbàdàn ni wọ́n ignore ọwọ́ Aláàfin, mo lè sọ̀rọ̀ lórí ẹ̀ ń sìn. Àkọ́kọ́ observation mi ni wípé gbà á lénìí, gbà á lọ́la, tójú ọ̀hún ò bá fọ́, ràbọ̀ràbọ̀ ló máa ń wò. Mo rò pé ẹnu ṣẹ̀ ń kun bàbá wa Aláàfin Ọ̀yọ́ jù. Ó dàbí ẹni wípé ẹnu ti ń kun bàbá wa Aláàfin Ọ̀yọ́ jù. Nǹkan méjì ni mo dẹ̀ rò wípé ó lè ṣokùnfà irú ìwà tí Aláàfin hù. Àkọ́kọ́, òun ni irú orientation tí wọ́n fún wọn, bóyá nípa ìbí tàbí nígbà tó ń fẹ́ jọba. Ó lè má jẹ́ fault Aláàfin.
Ó lè jẹ́ fault àwọn afọbajẹ tàbí àwọn àgbààgbà kan tó jẹ́ wípé orientation tí wọ́n máa fún Aláàfin ni wípé kò sí ọba kan nílẹ̀ Yorùbá tí ó ju Aláàfin lọ. Bóyá irú orientation yẹn ló pọ̀ jù nínú gbogbo ohun tí wọ́n sọ fún Aláàfin kó tó di wípé wọ́n di ọba, because if not, ẹ̀yin náà jẹ́ àwò eléyìí ò ń ṣe tọ̀tẹ̀, ó dẹ̀ hàn sọ́lọ́run. Gbogbo tí mò ń sọ yìí, mi ò sọ pẹ̀lú ọ̀tẹ̀, ṣùgbọ́n ó ti ń di lemọ́lemọ́. Ọ̀rọ̀ wípé Aláàfin lolórí gbogbo ọba nílẹ̀ Yorùbá, kò sọ́ba kan tó tó Aláàfin, ó ti wà lọ́kàn bàbá wa Aláàfin eléyìí jù. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò ń ṣe pé ọba ní highest authority ní Nàìjíríà. Then àwọn tí wọ́n bá dẹ̀ jọ jẹ́ ọba, especially ọba tá a bá jọ jẹ́ first class ọba, yàtọ̀ sí wípé a jọ jẹ́ ọba náà, àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ máa ṣe fúnra wa gẹ́gẹ́ bí àpọ́nlé. Ẹ má bínú, example tí mo fẹ́ ṣe, Ọọ̀ni ò ní ever ṣe bẹ́ẹ̀. Ọọ̀ni kò ní ever ṣe bẹ́ẹ̀. Ọọ̀ni tó jẹ́ wípé báwọn tí ò tó gan bá wá kí, òun náà á dìde, á fàpọ́nlé yẹ wọn sí. Ó dáa ká máa pọ́nra wa lé, kò tàbùkù anybody. Tó bá pọ́n mi lé, màá pọ́n ẹ lé. Tí ò bá ń ṣe orientation tán fún bàbá wa Aláàfin, bóyá n tó dẹ̀ wà nínú tiwọn fúnra wọn ni wọ́n ń ṣe, because this is getting too much. Kò yẹ káwọn èèyàn máa fi ẹnu ìbàjẹ́ sọ̀rọ̀ odindi Aláàfin tàbí ẹni orí adé nílẹ̀ Yorùbá for that matter. Àwọn èèyàn ti ń yọṣù tí ètè sọ̀rọ̀ Aláàfin jù, kò dẹ̀ dáa, nítorí wípé ó ti ń ṣe ń common jù nínú ìwà wọn. Ó ń hàn, ó wà too obvious wípé gbogbo nǹkan tó wà lọ́kàn Aláàfin tá a ṣẹ̀ ní ìjà àgbà. Èmi ló lórí aládé, èmi ló lórí ọba, èmi ni number one ọba, ọba kan ò tó mi. And these are old mentality based on n tó ti exist tẹ́lẹ̀ lásìkò Ọ̀yọ́ Empire. Ṣùgbọ́n lásìkò Ọ̀yọ́ Empire kọ́ la wà yìí mọ́. Ojú ti là, ọ̀làjú ti dé, ìlú ti fẹ̀ sí, ìṣàkóso gan ò sí lọ́wọ́ àwọn ọba mọ́. Kò sí nǹkan kan tó bad nínú kí Aláàfin ó dìde pẹ̀lú àyẹ́sí tọ̀wọ̀tọ̀wọ̀ láti kí Olúbàdàn. Ẹ yọ tọrọ pé wọ́n jọ jẹ́ ọba kúrò ńbẹ̀, ọjọ́ orí ńkọ́? Ọjọ́ orí yẹn náà ló mú Ọọ̀ni nígbà tó ṣe jẹ tó fi kúrò ní Ilé Ifẹ̀, tó wá sí Ọ̀yọ́, tó wá kí bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná, ikú bàbá yèyé Lámídì Ọláyíwọlá, tí Ọọ̀ni fi kúrò ní Ilé Ifẹ̀ tó wá sílùú Ọ̀yọ́ tó wá kí wọn. Ìyẹn ló parí gbogbo wàhálà Aláàfin àti Ọọ̀ni tó ti exist for a very long time. Kí Ọọ̀ni náà wá rò wípé ọba ni ó jọba sáyè ẹ̀ ni, èmi náà ọba ni mí, mo jọba sáyè ni, tàbí kó fẹ́ gùn lé àwọn ìjà ayé àtijọ́, òun náà jókòó sí palace ẹ̀. Ṣùgbọ́n ó wò wípé àkọ́kọ́ ẹni yìí tó mi bí lọ́mọ, a lè jọ jẹ́ ọba, ṣùgbọ́n ọjọ́ orí wa ò ń ṣe kankan náà. Ó dìde, ó wá kí Aláàfin. Ìyẹn ló fa respect tí Aláàfin àná náà tí wọ́n ń fún Ọọ̀ni bó ṣe kéré tó. So irú respect yẹn náà ni mo expect wípé ó yẹ kí Aláàfin lè fún bàbá Ládọjà tó jẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Bọ́n tiẹ̀ jọ jẹ́ first class ọba, bọ́n jọ jọba, ṣùgbọ́n síbẹ̀ ipò bàbá là ń bá bàbá, àgbàlagbà làgbàlagbà máa jẹ́. Àṣà ní kí Aláàfin dìde ó wá dọ̀bálẹ̀. Á kéèyàn dìde, kéèyàn so mọ́yàn, kéèyàn kíyàn, ó dájú kó kàn jókòó kó fẹ̀yìntì báyìí, kó wá nọwọ́ nígbà téèyàn nọwọ́ sí ọmọ ọnú ẹ̀ tàbí ẹni tí ò tó. Ìwà yẹn ò dáa tó. Even gan kí Aláàfin má nọwọ́, ó jẹ́ kí bàbá Ládọjà tó settle down tán, ó wá rọra gbé etí sí wọn létí, tàbí ó kàn rọra súnmọ́ wọn: "Bàbá, ẹ kújọ́ mẹ́ta. Bàbá, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta," kíní kan, kó má tẹríba, kó má dọ̀bálẹ̀, that is fine. Ṣùgbọ́n Aláàfin wá jókòó báyìí, ó wá nọwọ́, ó kàn nọwọ́ báyìí nígbà tí èèyàn kí ọmọ inú yàn. Tẹ́ bá dẹ̀ sọ wípé mo wrong, well, bóyá ojú ìwòye tèmi ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe rí yẹ kó lọ bẹ́ẹ̀. Òun ni mo ṣe sọ wípé bólúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ bá bẹ ẹni tó ń ṣe tí wọ́n ń pa lówe. Mo ṣe gbà wípé òótọ́ ni. Orin Saheed Òṣùpá, ó ní tó bá pọ́n mi lé, màá pọ́n ẹ lé, souvenir ò kì í ṣọ̀fẹ́. Tó bá pọ́n mi lé, màá pọ́n ẹ lé. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá òun ló yẹ kó jẹ àwọn ọba wa lógún, kò ń ṣe ìjà àgbà. Ṣùgbọ́n pẹ̀lú bí bàbá wa Aláàfin Ọ̀yọ́ bí wọ́n ṣe ń bá a lọ yìí, ó ń fi hàn nínú gbogbo ìgbésẹ̀ wọn, nínú gbogbo ìhùwàsí wọn, ó ń fi hàn wípé ìjà àgbà òun ni ó wà lọ́kàn wọn kọjá ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ọba Akran ní Badagry ni wọ́n ti wàjà lánàá. Ó dáa, ṣé wọ́n tún sì lè jà du ipò kankan mọ́ wípé èmi ni olórí ọba kan nílùú Èkó, èmi ni kinní kan nílùú Èkó? Ṣé wọ́n tún lè jà dù mọ́?
Ikú lòpin gbogbo, àtẹni tó nípò, àtẹni tí ò nípò, àtẹni tó léèyàn, àtẹni tí ò léèyàn, àtẹni tó lówó, àtẹni tí ò lówó, àti first class ọba, àtẹni tí ò ṣe first class ọba. Ó yẹ káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tí n bá ń sọ wípé àwọn àgbààgbà, àwọn tí ẹnu wọn tọrọ nílẹ̀ Yorùbá, mò ń sọ̀rọ̀ àwọn bíi former president Olúṣẹ́gun Ọbásanjọ́, mò ń sọ̀rọ̀ àwọn bíi bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ́ current president ní Nàìjíríà, mò ń sọ̀rọ̀ àwọn gómìnà, governors ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, àti àwọn tí wọ́n di ipò mú tó jẹ́ ipò ṣàǹkóṣàǹkó nínú òṣèlú tó jẹ́ ọmọ Yorùbá, àtàwọn àgbààgbà tá a lè fi nǹkan kan tàbí méjì wò wọ́n láti pè wọ́n ní àgbà. Ó yẹ kí wọ́n pera wọn jọ, bóyá kán pe ìpàdé láti bá àwọn ọba aláyé yìí ṣèpàdé. Ohun táwa fẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kọ́ ni wọ́n ń ṣe, especially bàbá wa Aláàfin. Ipò tí wọ́n dì mú, ipò ńlá ni nílẹ̀ Yorùbá. Ọ̀wọ̀ táwọn èèyàn tí wọ́n fún bàbá wa Aláàfin Lámídì Ọláyíwọlá, kò fẹ́ẹ̀ sírú ọ̀wọ̀ yẹn púpọ̀ fún bàbá wa Aláàfin eléyìí, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo ń bẹ̀ bàbá wa Kábíyèsí Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ kó gun mí, Ọlọ́run ṣàánú fún wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àmín. Ire o.
Greatest Nigerian students. Ibo lẹ wà, articulate Nigerian students. Greatest Gbogbo. Greatest recognize you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition,
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀ọ́dí méjì lọ́dọ̀ ìyá òun.
Ògbénu omi ríran ń tẹ́jà, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Lọ́wọ́ àwọn èèyàn náà wá ń tàn láti máa fi tà wá sí oko ẹrú. Tí a bá dẹ̀ gbégbèsè ká gbára wa, ká fi ìmọ̀ ṣe ọ̀kan, ẹ̀yin ọba wa, kẹ́tẹ́ ẹ̀ ronú pìwàdà, kẹ́ má jẹ́ kí ìran yín parun, torí tí Yorùbá bá parun, kí lẹ fẹ́ jẹ ọba lé lórí? Kí ni ìtàn tẹ́ fẹ́ kí gbogbo àgbáyé kan sọ nípa yín ní ọjọ́ iwájú? Àwọn tó ṣe nígbà tó dáa, ayé ń sọ̀rọ̀ wọn rere ní rere lónìí. Ìbá tí bàbá wa Awólọ́wọ̀ ṣe, gbogbo àgbáyé ló ń sọ. Akíntọ́lá eléyìí tó ṣe nílé tí ní nǹkan tó da, ayé ń sọ, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn àbùkù díẹ̀díẹ̀ wà tó ń bùlù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa Adésànyà, àwọn Ajásin, àwọn Jákàndé, àwọn Bọ́lá Ìgè, gbogbo àwọn ilé àrántí ní ọjọ́ òní. Kò sígbà tó máa sọ ìtàn Yorùbá tán ní dárúkọ àwọn Ambrose Alli. Gbogbo wa la rí àwọn ìgbésẹ̀ tá a ti gbé ní ayé UPN between 1979 and 83. Gbogbo wa la rí free education, tari medical services, infrastructural development, free low cost housing ní gbogbo state pátápátá tí àwọn UPN tí wọ́n control, tó fi jẹ́ pé nígbà tó máa bẹ̀rẹ̀ second, tó máa ṣe second election ní 83, gbogbo àwọn governor láti north àti east, wọ́n náà fẹ́ fi model Yorùbá káwọn náà fi govern state wọn. Ìgbẹ́ la rí Nwobodo, la rí Mbakwe, la rí Rimi, la rí Balarabe Musa àti governor Gombe State. Kò gbọ́n kan akọra wọn the progressives using the Yorùbá model to rule their own country, kó tó di pé wọ́n terminate gbogbo àwọn effort yẹn. Ìyẹn Buhari regime náà tó sọ wá sínú ìgbèkùn yìí, tó sọra tó jẹ́ olórí àwọn Fúlàní, tó wá ta epo Nàìjíríà fún ọdún 3 láti lọ fi ammunition wọlé. Wọ́n wá fi owó wa, wọ́n fi ammunition wọlé. Àwọn tó dẹ̀ ń bá wọn, àwọn tó ń ṣiṣẹ́ yìí fún wọn, àwọn Western world tó ń ṣiṣẹ́ yìí fún wọn, wọ́n jọ wà níṣọ̀kan, wọ́n gbègbèsè. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwa sọ̀rọ̀ àwa di bọ́ọ̀lù, wọ́n wá gbá wa káàkiri. Ẹ jẹ́ ronú pìwàdà ká kúrò ní ìgbèkùn.
Bandits in Akure.
Ó yá, ó yá, ó yá, ẹ má lọ barrack o, ẹ má lọ barrack o.
Ẹ má lọ barrack o. Ẹ má lọ barrack.
Ilẹ̀ Yorùbá ló sá wá, ló ṣe jẹ́ pàwa náà gbọ́dọ̀ pakìtì mọ́ra. Ṣe é gbọ́ pé wọ́n lọ dáná sun ṣọ́ọ̀ṣì kan lóńdó, police station darí, police station ní Oǹdó, wọ́n dáná sun kanlẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n lọ sí mọ́sálásí kan ní Sàfàrà, wọ́n dáná sun gbogbo wọn tán bá mú ni. Àwọn Fúlàní yẹn ti ń sá kiri sìn, torí pé every here and there ó ní air strike yẹn ti ń ṣẹlẹ̀ from unconfirmed source. Mi mọ̀, torí tó bá jẹ́ òótọ́ ni a ti gbọ́nu news, ṣùgbọ́n mo rí bí kan ṣoṣo péré wípé kódà Amẹ́ríkà ó tún fún àwọn Fúlàní yẹn ní Happy New Year gift, air strike again. Mi mọ̀ how far true it is, but tí mo rí tó dá mi lójú ni pé fún ìkanra nǹkan tí wọ́n ṣe fún àwọn Fúlàní yẹn, torí mi gbọ́dọ̀ tán, àwọn military wá ṣẹ́ẹ̀lì wọn gidi, wọn ò jẹ́ kán rí imú mímọ́ báyìí. Kódà gbogbo mo rí nǹkan fídíò kan àpàtàn tí ń sá lọ, tó sọ pé dandan, anything Yorùbá, àwọn táwọn wà lọ́yọ̀ọ́ láwọn jẹ́ bẹ́ẹ̀, anything Oòduà, àwọn tó jẹ́ tó wà nífẹ̀ẹ́ nìkan máa jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bàbá wa Ọọ̀ni, èmi náà fẹ́ bá wọn join àwọn wagon, torí call yẹn ti pọ̀ jù. Call yẹn àwọn èèyàn tó fẹ́ pè mí pa ní nǹkan sọ́sí látijọ́ yìí ni. Ṣùgbọ́n mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látọ̀yọ́ wá, kò dùn mọ́ mi, wàláì kò dùn mọ́ mi, kò dùn mọ́ mi rárá. Kásáfẹ́ stamp authority pèsè àmì nílẹ̀ Yorùbá wà lọ̀gá sẹ́. In that case, bàbá wa Ọọ̀ni, ẹ fi Sunday Igboho náà jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Oòduà. Ẹ wá lè má pè láàrẹ Ọ̀nà Kakanfò, torí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, that statement, that particular statement, àwọn Ọ̀yọ́ náà ní statement yẹn. Ẹ lè pè ní olórí ogun, olórí ogun káfàtà, olórí ogun pátápátá fún gbogbo Oòduà nation, but ẹ fi Ìgbòho náà jẹ oyè tó máa equivalent sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi náà ti bá wọn sọ bẹ́ẹ̀. Bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá, ẹ imagine, èèyàn bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí for 3 good hours. Bàbá yìí ló pè mí, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ for 3 hours, wọ́n dẹ̀ fún mi ní reasons tí Ọọ̀ni náà gbọ́dọ̀ fi take action. Tá a bá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, táwọn ará Ọ̀yọ́ láwọn ò ní gbọ́, in that case, ó ti jẹ́ kó yé wa náà sì pé Gani Adams kì í ṣe ààrẹ àwa tó kù, ààrẹ ilẹ̀ Yorùbá nìkan, which is ààrẹ Ọ̀yọ́. Àwa náà fẹ́ ní ààrẹ, afẹ́ lórí ológun, káwa náà lè láǹfààní láti face àwọn Fúlàní. Ọ̀dọ́ bí gbọ́dọ̀ tán yìí, ọwọ́ ń tó wọn gidi, ṣùgbọ́n bí wọ́n ṣe ń tó wọn ní náà tí ilẹ̀ Yorùbá náà wá, ilẹ̀ Yorùbá náà sá wá, ló ṣe jẹ́ pàwa náà gbọ́dọ̀ pakìtì mọ́ra. Ṣe gbọ́ pé wọ́n lọ dáná sun ṣọ́ọ̀ṣì kan lóńdó níjọ́ ní ìyá gangan? Wọ́n police station darí, police station ní Oǹdó, wọ́n dáná sun kanlẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n lọ sí mọ́sálásí kan ní Sàfàrà, wọ́n dáná sun gbogbo wọn tán bá mú ni. Àwọn Fúlàní yẹn ti ń sá kiri sìn, torí pé every here and there ó ní air strike yẹn ti ń ṣẹlẹ̀.
Don't understand until you go there and see that there's quite literally nothing to celebrate about Nigeria. Poverty is insane. People can't afford basic health care. If there's an emergency, you don't have 911 to come and help you. Like, there's so many things that needs to be done in Nigeria. If you get sick or if you get injured in Nigeria and you don't have money, it's quite literally a death sentence. Even if you do have the money, it can still be a death sentence for you. We had to rush my sister to the hospital because when she was getting out of the shower in the village, it fell on her and all the glass pierced her skin. And we took her to the hospital, and when we got there, the sight was so disheartening. What I saw made me so emotional because there were so many people there that were just laying around unattended to. The fact of the matter is, if you're there and you don't have money, you will die. You can be bleeding out in that hospital, and if they ask you for your payment card and you don't have it, they will watch you die. Thankfully, my family was privileged enough to have money to help my sister, and she was stable at this point. But seeing other people laying there not being attended to was so sad. For one, the hospital only had one blood pressure cuff, and it was cloth.
They used it on someone and now wanted to put it on my sister. My sister said, "No, I'm okay. I don't want you to put that on me." Two, in that whole emergency unit, there was only one nurse there. One nurse. Three, my family had to go and buy Band-Aids for the hospital because the hospital did not have Band-Aids. They were treating my sister and the nurse said, "Can you go buy plaster?" A hospital doesn't have the proper equipment to take care of the patients there. As a recent graduate from nursing school, this made me so sad because I believe that everyone deserves proper health care. And I just think it's a basic human right that everyone deserves to be treated, whether you have money or not. Your health is the most important thing. And that just motivated me to start a GoFundMe to raise money for this hospital, at least to start seeing the change that I want to see, because Nigeria is more than just dancing and jollof rice and Afro.
Ṣe gbọ́ nǹkan tí ọmọ kékeré sọ? Ilẹ̀ Yorùbá, ó nǹkan tó ń ṣe wá, ó more than party lẹ́ni, party lọ́la bọ́. Àwọn èèyàn wa ò ríro. Ọmọ tó bí sílùú òyìnbó, ọmọ tó wá, tó lọ láti ìlú òyìnbó lọ holiday ló ń sọ nǹkan experience, nǹkan tó go through yìí. Èmi náà dẹ̀ ti sọ rí pẹ̀lú charity tèmi ń ṣe, tí mo máa ń visit hospital, tí n bá lọ sí general, máa lọ sí general hospital, especially ti ìṣá àní. First time tí máa lọ, mò ń sunkún bí baby níṣẹ́. Gbogbo nǹkan tí lady yìí sọ, kò sí rọ́ńbẹ̀. Wàá rí àwọn èèyàn. Okay, tí mo lọ last, nígbà tí social worker ta ti ṣe, ó ní gbogbo àwọn processing tá máa ṣe, tá máa ṣe gbogbo ẹ̀, tá ṣe gbogbo ẹ̀ tán ṣá, tá ṣáà ti lọ settle wọn tán, ti discharge àwọn tó máa discharge. Kí ni mo fẹ́ lọ ńbẹ̀ ni pé nọ́ọ̀sì yẹn ló wá mú mi lọ sọ́dọ̀ man kan ní hospital yẹn, children hospital ní department tó wá mú mi lọ yẹn. Wọ́n sọ wípé ọmọ yìí ń kọ́ pé ìyá ẹ̀ máa ń lọ tọrọ owó, bàbá àti àbúrò ẹ̀ ló máa ń dúró ti ọmọ yẹn. Antibiotics tó ń lò fún ní ojoojúmọ́, tí ò bá ti lò, kò lè make ẹ̀. Wọ́n dẹ̀ owó tó máa fi ra antibiotics kò sí. Àwọn ẹbí ará gbogbo wọn náà ti dáwó, kò sí, kò ságbára mọ́. Ìyá wa lọ wá lọ tọrọ owó kó tó di wípé ó máa mú owó tó máa fi ra antibiotics. Èyí tó bá kù, wọ́n máa fi jẹun níbẹ̀. Tó bá dé general hospital, ó máa rí àwọn tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀ ọ̀sẹ̀ kan torí ₦6,000. Èmi san, mo ti san dáadáa, torí tó bá lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa béèrè wípé èèyàn mélòó ló fẹ́ ṣe, èèlò ló wà lẹ́fẹ́ ṣe ni. Tó bá jẹ́ 500,000 tó yẹ yín, tó bá jẹ́ ju bẹ́ẹ̀ lọ, tó bá lè jẹ́ pé bóyá kò tó yẹn, àwọn á gbé list jáde, àwọn á gbé list jáde fún yín. Ẹ máa ráwọn ní 6,000, ẹ̀rọ ní 10,000, ẹ̀rọ ní 60, ẹ lè ro ní 50 ju gbogbo bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ máa ṣe ẹ wá, ẹ̀yin fúnra yín ọ̀hún gbowó lọ́wọ́ yín o. Wọ́n máa fún yín ní gbogbo details wọn. Ẹ wá lọ sí counter, ẹ understand, sí reception, ẹ wá lọ san owó, ẹ wá mú receipt padà wá fún wọn. Á ṣẹ̀ṣẹ̀ wá mú yín lọ sọ́dọ̀ gbogbo each ward ibi tẹ́ sanwó yẹn. Á ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wọn pé àwọn charity báyìí, àwọn náà sanwó. Oníkálukú wọn máa fò sókè, àwọn ẹlòmíì wọn máa sunkún, wọn máa ní kíní kan. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ bímọ tó jẹ́ pé ọ̀n lówó san wípé wọ́n fẹ́ fi discharge wọn, àwọn àtọmọ wọn máa sùn lẹ́lẹ̀, wọn ò ní jẹ́ kán lọ because wọ́n fẹ́ lo ibòmíì fún ọmọ. Nǹkan tó máa fi stand tẹ́ fẹ́ fi ṣe pass drip, wọ́n máa ẹ máa short iye. Kí ni, ibo ni mo wá ń lọ? Òun ní Ṣèyí Tinubu ló wá fi Bible kẹ́ lè mọ̀ wípé wọ́n fẹ́ de ọ̀tá wa pa níṣẹ́. A gbọ́ nínú news wípé àṣẹ Tinubu nígbà tó ṣe birthday ẹ̀ o, hospital mẹ́rin ló dá sílẹ̀ o, ló fi celebrate o. Ọ̀ ó tiẹ̀ kó àwọn nǹkan tó nídìí lọ síbẹ̀, kò ṣe yẹn o. Bible, 100 Bible, 100 Bible ọ̀hún tẹ́ ní Naija o. China ló ti ń tẹ Bible tán lọ kó wá. China ló ti ń tẹ Bible yẹn. Wọ́n tún máa send owó lọ ẹ ní owó tax wa, owó ìlágùn, owó ọrọ̀ ajé wa, owó ibi tọ́lọ́run dá wa sí tí ò mọ̀ọ́mọ̀ lọ dá wa sílùú bòmíì. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi.
Now go back. Now go back. Say you are coming from Sokoto.
Guys, let us go well.
You go back for Sokoto. Which kind Sokoto? No, they no dey work for Sokoto.
Ọwọ́ yẹn ń tó wọn, wọn tí ẹ̀ lójú ráyè tara wọn mọ́ báyìí. Àwọn ọlọ́dẹ̀ tún péjọba kọ́ wá bá wọn dialogue. Ìjọba ní no more dialogue. Ṣẹ́tẹ̀ rí Minister of Defence tó wà ń bẹ̀, kódà ó ń ṣẹ̀lẹ̀ wọn gidi ni.
Ẹ ṣeun ìjọba Nàìjíríà, ẹ má dáwọ́ dúró o. Gbogbo ẹ̀yà pátá báyìí ní ká free. Wọ́n sì jí èèyàn gbé díẹ̀díẹ̀, wọ́n sì yọṣẹ́ wọn ṣe o. You should make Nigeria unlivable for them. Kó má ṣe gbé rárá fún wọn ló dáa. Bá ṣe rí àwọn tẹ́lẹ̀, fídíò kan wọlé láàrin bẹ́ẹ̀ nísìn, fídíò kan sá jáde lálẹ́ rí báyìí. Ń gbọ́ rí pé kinní yẹn ò fẹ́. Kódà Túrújì ó kú ni ó wà láàyè ní àgbọ̀n kankan pẹ̀ mọ́ báyìí. Àtìgbà tí first air strike ti ṣẹlẹ̀ ní December, Christmas Day, láti gbóhùn ẹ̀ mọ́. Àwọn kan ló kú sí, àwọn kan ní kò kú sí, bẹ̀tà gbóhùn ẹ̀ rárá. Òun kan wọn bí kúkó sọ pé bí báyìí lòun wà báyìí. Ìlú tó jẹ́ tẹ́lẹ̀ tó bá l'Àbújá máa publicize ara ẹ̀ ní pé òun rè l'Àbújá, because ó ti rí pé òun ti wọ̀ untouchable. But nísìn ìlú ti yí, orin ti change, àti ní new Minister of Defence tó ready láti ṣe business, tó ready láti jà, tí kìí ṣe businessman as usual, tó jẹ́ pé lẹ́yìn ready láti wá serve ni as a retired chief of general staff. So bó ṣe ń lọ yìí, ìdùnnú ló jẹ́ fún wa.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé. Ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn